إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله وكفى، والصلاة والسلام الأتمان الأكملان على محمد مصطفى وعلى آله وصحابته أهل الوفا ومن اتبعهم بإحسان إلى يوم يرث الله الأرض. أما بعد، السلام عليكم ورحمة الله تعالى وبركاته. A dá ọpẹ́ fún Ọlọ́hun Ọba, a yìn Ọlọ́hun Ọba, a gbé tóbi ọba tí ń ṣọ́ wa lọ, tí ń ṣọ́ wa bọ̀, tó já sí pé ìṣẹ̀mí wa, ìmáa ṣẹ́kù di àsìkò yìí wá, dájúdájú kò ṣẹ̀yìn Ọlọ́hun Ọba náà. Gbogbo ohun tí ń dùn mọ́ ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run jọ̀ọ́ jàre, má jẹ́ kí ọwọ́ ìbànújẹ́ àbọ̀wọ́ ìbàjẹ́ ó kàn án. Ohun tí ń jẹ́ ìbànújẹ́ wa, ọba náà lábẹ́ kó sọ ọ́ di ìdùnnú fún ẹnìkọ̀ọ̀kan wa. Nígbà tí a jẹ́rìí pé kò sí ọba kan àfi Ọlọ́run Ọba ni, a jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ìkẹ́ àti ọlà kó máa bá, ẹni ẹ̀ṣà ni, òjíṣẹ́ Ọlọ́run Ọba ní, ẹrú rẹ̀ ni, tí Ọlọ́run Ọba fi òdodo ìmọ̀ tí ó fi rán, tó sì jẹ́ iṣẹ́ náà bó ṣe tó àti bó ti ṣe yẹ. Gbogbo àwọn ará ilé rẹ̀ tí wọ́n gbà fún, kí Ọlọ́run jẹ́ kí ìkẹ́ ìgẹ̀ yìí kó ṣàn dọ́dọ̀ wọn. Àwọn sàhábà tí wọ́n bá lò gbà tí wọ́n juwájú sẹ́lẹ̀ fún Ọlọ́run lára Nábì Muhammad sallallahu alayhi wa sallam, kí àánú Ọlọ́run Ọba kó má dúró nígbà kankan, kọ́lọ́run má dáwọ́ rẹ̀ dúró nígbà kankan lórí wọn. Bákan náà ni fún gbogbo àwa tí a máa gbọ́ ẹ̀kọ́ ìlànà tí Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam èyí tí a fi rán, tó sì jẹ́ iṣẹ́ náà pẹ̀lú òdodo ni, gbogbo àwa tá a máa gbọ́, tá a máa tẹ̀lé pẹ̀lú mímọ́, tá a sì máa ṣe dáadáa pẹ̀lú ẹ̀, kí Ọlọ́run Ọba jẹ́ kí àánú yìí àti ìkẹ́ ìgẹ̀ yìí kó máa bá àwa náà ní àyèkáyè tí a bá wà, lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lálàgbà, ní ará ilé, ní ará oko, ẹni tí ń bẹ nítòsí, ẹni tí ń bẹ ń jìnnà, gbogbo tẹ́ ẹ̀ tí ń gbọ́ wa, tẹ́ ẹ̀ tí ń wò wá, lórí ìṣesí yòówù tí Ọlọ́run lè ní kẹ́nì kọ̀ọ̀kan wá wà, ìṣesí tó tẹ́ wa lọ́rùn ní àbókù díẹ̀ káàtó. Mo fi àdúrà yìí tí ń jẹ́ kíkí inú Islam, mo fi kí ẹnì kọ̀ọ̀kan wa, mo fi ránṣẹ́ sí ẹnì kọ̀ọ̀kan wa pé àlàáfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹjẹ tán rẹ̀ kó máa bá ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo àyíkáyè ọ̀hún tí a bá wà, kí Ọlọ́run Ọba kó dúró ti ẹnì kọ̀ọ̀kan wa. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú ilé, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ààyè tó já sí pé ìnira ń bẹ pẹ̀lú yín, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa ní ààyè tó já sí pé àìrífọ̀kànbalẹ̀ ń bẹ pẹ̀lú wa, Ọlọ́run àfàànú rẹ̀ bẹ́ẹ̀ kó má sábà mú kúrò ní kíákíá. Àwa tó tọrọ ní gbogbo àwọn ẹni Ọlọ́run tí a ti wọlé lọ, tí a ṣe dáadáa lórí pé kí ìmọ́lẹ̀ Al-Qur'an àti sunna Nabi Muhammad sallallahu alaihi wa sallam kó máa tàká, Ọlọ́run má sábà san wọ́n ní ẹ̀san olóore. Àwọn tí wọ́n náwó, tí wọ́n nára ní ààyè tí a wà yìí ní Sunna TV láti ìlú Benin tí a wà ń bẹ̀ yìí, àánú Ọlọ́run Ọba kó máa bá ẹnì kọ̀ọ̀kan. Gbogbo àwọn tí wọ́n ń ṣètò látorí alágbàtẹrù àgbà ní Dr. Abdulrahim fi dọ́dọ̀ gbogbo àwọn àfáà kọ̀ọ̀kan, àwọn olùmọ̀ kọ̀ọ̀kan tí a ń dé ààyè yìí, àánú Ọlọ́run ó máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan wa o. A ní sọ èyí tí ó kó bá wa ní ayé ń bí àbí ní alkiyama. Ọlọ́run, èyí tí Ọlọ́run Ọba yọ́nú sí náà ni ó máa fi mà wá. Ayọ̀ wá ní nígbà tí a kí Ọlọ́run ní, tí a yìn, tí a sì yàn dá kí Ànábì Muhammad, àtọrọ ìkẹ́ ìgẹ̀ fún àti gbogbo àwọn ẹni rere ni, ó yẹ kí a mú sí etí ìgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa wípé aṣẹ̀dá nì tí ń jẹ́ Allah, òun ni ọba tí ó ṣẹ̀dá àwọn ènìyàn. Nínú ẹ̀dá tí Ọlọ́run Ọba dá, Ọ̀kan ni àwa náà jẹ́. Ó sì dá wa, khalaqal insana fi ahsani taqwim. Ó dá wa ní dídá tó dáa, tó pé, tó ṣe é wò, ní dídá tó dúró sangbada, gbogbo nǹkan pé lọ́dọ̀ wa. Tí a bá rí ẹnìkan tí ò wá lo dídá tí Ọlọ́run dá ní, tí ò lò ó láti fi dúpẹ́ fún Ọlọ́run, láti fi súnmọ́ Ọlọ́run, láti fi mọ́re fún Ọlọ́run ọba, àwọn wọn ní náà lẹ́ni ègbé, ẹni àwọn náà lẹ́ni òfò. Kí Ọlọ́run ọba kí ó ṣọ́ wa ń bẹ̀. Ọlọ́run ọba yìí náà ni katabal baqa silmi, ó ka àkọọ́lẹ̀ yìí pé ẹ máa gbé, ẹ máa bẹ ní bíbí àlàáfíà. Ó ka àkọọ́lẹ̀ bẹ́ẹ̀ nígbà wo? Láàrin àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn, bilwajibat wal huquq, lérí wípé ihun tí ń jẹ́ ojúṣe kálukú, a gbọ́dọ̀ máa rí pé à ń ṣe é. Bákan náà ni tí ń jẹ́ ẹ̀tọ́ tí ó gbọ́dọ̀ jẹ́ ẹ̀tọ́ kálukú náà, a gbọ́dọ̀ máa fún ní ẹ̀tọ́ rẹ̀. Gbogbo eléyìí yóò jẹ́ kí ìgbésí ayé àlàáfíà kí ó máa jọba nínú àwùjọ ìjọmọ ènìyàn, fi masharikil ardi wa magharibiha, ní ibùyọ oòrùn ní títí lọ dé ibùwọ̀ oòrùn, níbikíbi, lókè ní àbí ilẹ̀. Nígbà tí a bá ń mọ ìwọ̀ wa, tí a sì ń ṣe bó ṣe tó àti bó ti ṣe yẹ, tá a mẹ̀tọ́, dájúdájú àlàáfíà yóò jọba, a sì lè rí Ọlọ́run ọba sìn dáadáa. Àmọ́ ní gbogbo ìgbà tó jẹ́ sí pé ọmọ ẹ̀dẹ́ ènìyàn ó ṣàìmọ̀ kan nípa àti mọ tí ń jẹ́ ẹ̀tọ́, nípa àti mọ tí ń jẹ́ ojúṣe rẹ̀, dájúdájú kò sí ní tí ó máa ṣẹlẹ̀ nígbà ní, ìbáà jẹ́ fardọ̀ sí ìjẹ́ èèyàn fún ara ẹni, àbí jama, àbí àwùjọ ni, dájúdájú àlàáfíà ò ní jọba níbẹ̀ báyìí ó wò ó bá máa. Ìdán ṣe rí ìmọ̀ wá ìmọ̀, ìmọ̀ gbìyànjú ní gbogbo ìgbà láti mọ̀ pé kí ni tó tọ́, kí ni tó jẹ́ ojúṣe mi, àbí kí ni nǹkan tí ó jẹ́ ọ̀ranyàn tí mo gbọ́dọ̀ máa mú ṣe, ẹni tí mo gbọ́dọ̀ ṣe ní máa wá ìmọ̀ nípa rẹ̀, ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó wà lọ́rùn mi, àbí tí ẹlòmíì náà ti ń bẹ, àbí èyí tó jẹ́ ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó wà lọ́rùn mi, àbí ẹ̀tọ́ mi àbí tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì. Ẹ̀rí yìí máa wá ìmọ̀ nípa ẹ̀ láti fi jẹ́ kí a lè jẹ́ ọmọ ẹ̀dá ènìyàn tó pé, tó sì dára nínú àwùjọ yìí tí ń gbé, nínú ayé yìí tí ń lò, kí a lè jèrè nínú ayé ń bí, ká sì lè jèrè lálùkìyámà. Ó jẹ́ ìmọ̀ yìí tó ga jù, tó sì dáa pípọ̀, tó já sí pé kí a lo ọ̀pọ̀lọpọ̀ àkókò wa láti wá rúùmọ̀ bẹ́ẹ̀, òun náà ló lè mú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ tó péye bọ́ ọmọ ẹ̀dá ènìyàn ní ayé tá ń lò lọ yìí ni, àbígbà tá a bá kúrò níbi ayé yìí tá a tún bọ́ síbi ààyè míì tí ń jẹ́ alqiyama. Dájúdájú, la salamata fi aish biduni ma'rifatil huquq wal wajibat. Kò sí àlàáfíà báyìí ó wù ó mọ níbi ìṣẹ̀mí nígbà tó bá já sí pé àwọn èèyàn ò mọ ojúṣe wọn, wọn ò sì mọ ohun tó jẹ́ ọ̀ranyàn wọn àbọ̀ranyàn lé wọn lórí. Dájúdájú, ó yẹ kí a jẹ́ ẹni tí ó gbọ́dọ̀ lo àkókò wa láti wá kí àlàáfíà kó lè jọba. Ẹ rí èyí tí ó máa jẹ́ àkọlé ọ̀rọ̀ wa ti àkókò yìí, òun náà ni aṣuhu wal-bukhl, haqiqatuhuma, madahiruhuma, asbabuhuma wa ilajuhuma. Òun náà ni tí a lè pè ní ìwà ahun. Ìwà ahun, ìwà ahun yìí, a sọ lọ́nà méjì pé gbólóhùn ṣuh àti gbólóhùn bukhlu lọ́dọ̀ Lárúbáwá, kí ni wọ́n máa ń lò ó fún? Àyànnà náà nígbà tí a bá débẹ̀, nítorí pé oríṣiríṣi àwòrán ni ìjẹ́ ahun a máa gbé lọ́wọ́, oríṣiríṣi àwòrán ni ìjẹ́ ahun máa gbé lọ́wọ́. Nínú rẹ̀ ní ká rí wípé ká má fẹ́ sọ ohun tí ó wà lọ́wọ́ wa, ká má fẹ́ sọ ọ́ lẹ̀ fi ṣàwọn èèyàn láǹfààní, àbí ńgbà míì gan ká tún jẹ́ ẹni tí in tó wà lọ́dọ̀ àwọn èèyàn gan ká tún fẹ́ máa gbà á fi kún tiwa. Ẹ̀rí méjèèjì ni a máa lọ, yóò lọ lábẹ́ ṣuhu wal bukhl, èyí tí a fẹ́ sọ pé kí ni àkíkọ rẹ̀, kí ni pàápàá rẹ̀, kí ni ń jẹ́ bẹ́ẹ̀ gan, báwo, àwọn ojúpọ̀nà wo, àwọn àwòrán wo ló ní, kí ló tiẹ̀ ń fa gan, àti pé kí ni ọ̀nà wo ni ọ̀nà àbáyọ ní orí rẹ̀. Dájúdájú eléyìí náà ni ó jẹ́ ìrìn àjò tí a rìn ní àkókò yìí, kí Ọlọ́run ọba kó já rìn ní àrìnyè. Ní ìbámu pẹ̀lú eléyìí, a gbé látorí aṣuhu. Kí ni tí a ń pè ní ṣuhu Ní gbólóhùn kan láláì ní fàágùn, òun náà ni aklu malil akharin bi ghayri haqqin. Òun ni kí a fẹ́ máa jẹ dúkìá onídúkìá ní ọ̀nà àìtọ́. Nínú ìwà ahun ni ìmáa fẹ́ jẹ dúkìá onídúkìá lọ́nà àìtọ́. Ẹni tó já sí pé ní gbogbo ojúpọ́nà, ihun tí ń bẹ lọ́dọ̀ àwọn ẹlòmíì tọ́lọ̀ ń ṣe fún wọn ní bí kó jẹ́ tiẹ̀. Nínú àwọn èdè tí ó tún máa bá mu lọ́dọ̀ Lárúbáwá, àrí àtọ́mà, kéèyàn jẹ́ ẹni tó já sí pé ó máa ń ní tàmá nǹkan tó wà lọ́dọ̀ ẹnì kejì pípọ̀, ẹni bíi kó máa ṣojú kò hẹ́rìsù, kó máa ṣojú kòkòrò, ojú kòkòrò pé ní tí ń bẹ lọ́hùn kó fò wá bí. Ó jẹ́ nínú àwọn àrùn màlàdí ńlá tó ga tí máa ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tiẹ̀ ń bá ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn jà, tó já sí pé bẹ́ẹ̀ bá lọ sí sẹ́náṣù ìwọ̀ ìwòsàn bẹ́ẹ̀ àrí, bí ẹ bá lọ sí kinní kan pé ilé ìdòtó kinní kan wọn ìwòsàn bẹ́ẹ̀, bí ẹ bá lọ sí pé ẹ jẹ́ kí nǹkan lágbá àyà wa kí wọ́n yọ ọ́ kò ní kí wọ́n ṣe kí la ti ń pe àyẹ̀wò kan kí wọ́n fi wò ó pé bo ló dé lára alágbájá ni, kí ni tó ń ta lè pè ní irú àrùn yìí lára ọmọ ẹ̀dẹ́ ènìyàn. Dájúdájú kò sí àwọn ilé ìdòtó wa báyìí tó ń ṣiṣẹ́ níbẹ̀. Ṣùgbọ́n dé ibi tí wọ́n ti ń ṣiṣẹ́, ó ní ṣe pẹ̀lú làákàyè ọmọ ẹ̀dẹ́ ènìyàn, ó ní ṣe pẹ̀lú ètò ẹ̀kọ́ èyí tí ó péye. Ìdán ìyẹn ni a pè ní ṣókù. Ní ọ̀nà albukulu, òun náà ní ẹlẹ́kejì, láì ní fa òun náà gùn, ká sọ wípé òun ní tá a lè pè ní almani bima fil yadi min malin, kí ènìyàn kí ó má fẹ́ yọ̀ǹda tí ń bẹ lọ́wọ́ ẹ̀ káwọn èèyàn fi ṣàǹfààní ń bẹ̀. Ẹni òun ò fẹ́ fún, kò fẹ́ nawọ́ sí èèyàn, ìyẹn ni à ń pè ní bókùlù. Ẹ rí i pé èèyàn ló fẹ́ gbajúmọ̀ nínú sọ̀rọ̀ sí àwọn èèyàn pé ahun ni lágbájá, nítorí pé àrígbà ní ọwọ́ rẹ̀, olójú kòkòrò. Èèyàn wọn lè fẹ́ lù fún ṣúkù pé olójú kòkòrò ni, ojú ẹ̀ tún wà nínú tí ń bẹ lọ́dọ̀ wa. Àní ìdán gbólóhùn wípé kéèyàn kápẹ́ yẹn ní ahun, albakhil, ìpè lágbájá ahun ní kí wọ́n pè bẹ́ẹ̀ ni. Ẹ̀wọ̀n ọ̀nà méjèèjì tí ó gbà wà nínú èdè tí a ń lò fún yìí ní èdè Lárúbáwá. Ìdán ṣùkú tiẹ̀, òun náà ni kéèyàn tún lójú kòkòrò níbi ń tá a ṣe fáwọn míì, bíi kó tún gba tiwọn mọ́ tiẹ̀. Albukulu, albakhilu ń tiẹ̀, pọ́blẹ́mù tiẹ̀ ní pé kí ẹnì kankan ń tí ń bẹ lọ́wọ́ ẹ̀ tó dì mọ́wọ́ yìí kó sáà mọ́tàn, kó mọ́tàn, kò fẹ́ yọ ń bẹ̀, kò fẹ́ fún àwọn èèyàn ń bẹ̀, kò fẹ́ kẹ́lòmíì ṣàǹfààní ń bẹ̀. Ìdán ìmímújáde ní kó dọ́dọ̀ ẹlòmíì ni tí ò bá máa wáyé lọ́dọ̀ rẹ dáadáa, tẹ́sí pé gbogbo ìgbà kò mọ ẹ kò sáà mọ fún ọmọ fún ọmọ, ó ti mọ̀ pé anta bakhil, anta bakhil. Amma shahih, shahihu ń tiẹ̀, àdánwò tiẹ̀ ní pé ojú ó tún wá máa yóò máa najú sí ti ń bẹ lọ́dọ̀ àwọn ènìyàn, yóò máa najú sí ti ń bẹ lọ́dọ̀ wọn. Nígbà tí a bá mú àwọn mọ̀gọ́hìrù ẹ̀ kọ̀ọ̀kan wá nísìn, a máa rí bí ó ṣe kẹnu tó jẹ́ àrùn mọ̀ládì burúkú ni nínú àwùjọ ni, lórílẹ̀‐èdè ni, lágbàáyé ni, léyìí tó já sí pé ẹ wo àìrífọ̀kànbalẹ̀ èyí tó ń lọ nínú ayé lónìí, ẹlòmíì fẹ́ gbalẹ̀ ẹnì kejì ẹ̀ mọ́ tiẹ̀. Sàn pé lára tá à ń sọ yìí náà ni kì í ṣe ihun tí ń bẹ lọ́dọ̀ ẹlòmíì lérí ilẹ̀ tí ìwọ Palestine wà ní, ó yẹ kí Israẹli gbà á. Ṣe pé nínú àwọn ìṣesí kan nu pé ibi tí yẹn wà kó má tó wọn pé a tún fẹ́ gba bí ìfikún bí, kí àwọn ọ̀kan kí wọ́n máa nawọ́ òṣèlú tí wọ́n fi kú pé ó yẹ kó wọ́n jẹ́ pé revenue ìlú tiwa yìí nìkan, ká tún máa wá bá ṣe colonize àwọn kejì wa, tá tún máa kó tí ń bá ń bẹ lọ́dọ̀ wọn wá sọ́dọ̀ tiwa, dúkìá tiwọn ni tá tún máa jẹ́ ń bẹ̀. Ṣe pé gbogbo eléyìí ni ó ti di inú kékeré ni ṣókù ni ẹ̀ ṣàkíhù ni wọ́n ní. Ìdán bákan náà ni a máa rí aṣọ níbi ọ̀rọ̀ ọlẹ̀, níbi ọ̀rọ̀ dúkìá ẹ̀rí. Kódà ní ìwọ̀nba wípé ọmọ ẹ̀dẹ́ ènìyàn láàrin ra wọn nítòsí tí wọn ò ní kápá jù bẹ́ẹ̀ lọ láàrin ra wọn gan lásán, gbogbo orú àwọn nǹkan wọ̀nyí ó ń wáyé. Ihun tí wọ́n fún ọ ní tọ́lọ́hun ọba ṣe fún ẹ, Àbí tí o rí gbà nínú dúkìá tí ń bẹ lọ́dọ̀ rẹ, kí o tún máa lérò wípé èyí tí ń bẹ lọ́dọ̀ lágbájá ni tó jẹ́ mẹ̀kúnnù, àfẹ́ tí àwọn mẹ̀kúnnù ń ṣe láàrin ra wọn níwọ̀nba tán fi ń jẹun, kólówó náà tún ní òun náà tún fẹ́ ṣe é, tó sì ti ní àwọn tiẹ̀ ńláńláńláńlá, àwọn ọ̀nà tí owó ń gbà wọlé gidi lóye tó tójú lówó wọn, kó tún wá rí i pé àwọn mẹ̀kúnnù níwọ̀nba tán ń tajà díẹ̀ díẹ̀ díẹ̀, bẹ́ẹ̀ kíní kìrèdì kan ni wọ́n ń tà ní kíní kan ni wọ́n ń ṣe ni, kó náà tún ní náà ibẹ̀ yẹn náà làwa náà tún fẹ́ kó kíní sí, tí yóò wá jẹ́ ìdènà dúkìá, ìdènà àìríjẹ, ìdènà àìrímu fún àwọn tí wọ́n jẹ́ mẹ̀kúnnù. Ìgbà yẹn wọ́n máa pòwe pé àwọn tó ti ní náà ni ó máa ní, àwọn òtòṣì ó sì máa tòṣì. Ìdá gbogbo orú àwọn zọ̀wáhìrì yẹn, nígbà tí a bá ń dé ọ̀gangan bẹ̀, á máa mú ẹnu bà á. A kàn ní kí a sáré tọ́ wa wò bẹ́ẹ̀ ni èpè ìdán ìtumọ̀ gbólóhùn méjèèjì yìí bá a ṣe ń rinú tó pé nínú àwọn ọ̀jọ̀gbọ́n kan, ó sì jẹ́ kí a mọ̀ pé albukhul alman wa shukhul hali nafsiya allati taqtadi zalika almani. Ó ní tí a lè pè ní ahun ni ta pè ní búkúlù ni, ìpè lágbájá ò fẹ́ kí n ti bẹ lọ́dọ̀ ẹ̀ kó dọ́dọ̀ àwọn ìyókù, kò fẹ́ tọrẹ fún wọn, ẹni ó láhùn, wọ́n ní ó fi wọ́n, ẹni lágbájá ni gbogbo tí ń bẹ lọ́wọ́ ẹ̀ ló de wọ́n mọ́, kò lawọ́, kò lawọ́ ni ẹgbẹ́ ó fún wọn mọ́, kò lawọ́. Ó ní dájúdájú ihun tí a ń pè bẹ́ẹ̀ gangan ẹ́ òun náà ní kéèyàn má fún yẹn ní nǹkan náà ni o. Ó wá ní ṣùkù ń tiẹ̀ yìí tá a pè ní kéèyàn tó lójú kòkòrò ni. Ó ní ojú pọ̀n ọ̀nà kan ni, ìṣesí kan ní hálà nàfsíyà, ìṣesí kan ni tí ẹ̀ ń jẹ́ ìṣesí ẹ̀mí igbáàyà ọkàn àwọn èèyàn, èrò àwọn èèyàn, tó já sí pé òun ní máa ń fà á tí ọmọ èdè ènìyàn yìí fẹ́ kí n tó ń bẹ lọ́dọ̀ òun bọ́ sọ́dọ̀ ẹlòmíì. Ẹni ìtorí pé òun ti tún wò wọ́n níwò wípé ó ti dáa fún wọn jù, bó ṣe dáa fún tó kò rí rẹ̀, kò rí rẹ̀ kó tí ì dáa fún tó, kódà àwọn tí ò tí ì dáa fún tó ti ẹnì yìí sì ń wò wọ́n ń wò wípé àwọn eléyìí wọ́n tún ní ju òun lọ o, kò yẹ kí tòun ni kó bọ́lẹ̀ àfi bóun bá tún rí lọ́dọ̀ wọn o. Ẹ̀rí ó jẹ́ marad, àrùn ni tó jẹ́ àrùn gbáàyà ọmọ ẹ̀dẹ́ ènìyàn tí ó ń láti ṣe ìwòsàn tó péye fún antari alwad wal irshad, látara ìmọ̀ bánisọ̀rọ̀ Ọlọ́run, látara ìpenisákíyèsí, látara ìjẹ́ kí èèyàn ó mọ rẹ̀ wípé ihun tó wọ̀n ní bó ṣe jẹ́ nìyí, bóyá ìlàjì yẹn ìwá ìwòsàn fún ọmọ ẹ̀dẹ́ ènìyàn lọ́nà bẹ́ẹ̀ ó lè jẹ́ kí ó rí àkóyọ. Ẹ wo Al-Qur'an nígbà tí ń sọ fún wa wípé a'udhu billahi minash shaitani rajim, ó ní wa man yuqa shuhha nafsihi fa ulaika humul muflihun. Ó ní ẹ̀rí fàlà, oríire ni, àkóyọ ni, ìdùnnú ni. Ó ní dájúdájú ń bẹ níbi kí èèyàn borí shuhha nafsi, kó borí ìwà ojú kòkòrò ẹ̀mí, ó fi tì sára ẹ̀mí pé kíní yẹn inú ní ti ń wá, kíní yẹn àgbọ́yé sáǹsì tó ní lọ́dọ̀ àwọn tí ẹ ní nǹkan ẹbí òun sáǹsì wípé èmi ò tí ì ní o, àbí èyí tí mo ní fẹ́ tán o, àbí èyí tí ń bẹ lọ́dọ̀ alágbájá ni àwọn ilé yẹ kí n gbà kún tèmi o. Ó ní maradun min amradi nafsiya, nínú àwọn àárẹ̀ ọkàn ni tó yá sí pé ṣẹ̀ríà Islam látara Al-Qur'an ń pè wá lọ síbi pé waman yuqa shuhha nafsi, shuhha nafsi, ẹnikẹ́ni nínú yín tó bá rí ààbò tó dáàbò bo kí ni o, ihun tá a pè ní ojú kòkòrò ẹ̀mí ni, ìṣesí tí ń bẹ hálà nàfsíyà yí pé bóyá n tí ń bẹ lọ́dọ̀ àwọn ìyókù ni náà ló yẹ kémi gbà fi kún tèmi kí n tó jẹ́ mi, tí wọn náà sọ́lọ́ ń sì ṣe fún ẹ tí ì ṣe pé kò ṣe fún ọ ni, tó wá fi ń kójọ wọn léèyàn kan ó ní kinní kan kátán kinní kan mílíà dọ́là kinní kan ó ní kí ló fẹ́ fi ṣe? Ẹ sì tún bá a nínú òwò tó ga àbínú máa ṣe wàhálà pé òun ohun èyí tó sì ń bẹ lọ́dọ̀ ẹ̀ kò lè na tán, tí ìbínú Ọlọ́run ò bá wọ̀ ọ́ kò lè na tán. Èlò ló tiẹ̀ ná? Kò lè na tán, kò lè lò tán. Àwọn ọmọ rẹ̀ náà ti ní, àwọn ọmọ rẹ̀ náà ti ní, yóò sì kù tí ó fẹ́ para ẹ̀ lérí pé mo fẹ́ kó dúkìá jọ, yóò tún fẹ́ dẹ́mi rẹ̀ lógbòdò lérí pé mo sáà fẹ́ jẹ́ báyìí, mo fẹ́ kó nǹkan jọ.
Al-Qur'ani ní ẹ̀rí ẹni tó wá gbèsè ayé fàlà, tó wá gbèsè ayé àlàáfíà, òun lẹni tó ní n tó yẹ kó ní nínú ayé tí ó tó fi ṣayé, táwọn ọmú jẹ́ ń bẹ̀, tí ó wúlò fún, tí ó wúlò fún sí ni, tó sì wá borí ojú kòkòrò, tó wá àlàáfíà, ẹni tó wá ààbò ìṣọ́ fún rẹ̀ níbi kíni o, ìmọ̀ fi ẹ̀mí rẹ̀ ńlẹ̀ yìí pé kó máa lọ bí pé àní mo fẹ́ gba tí mẹ lọ́dọ̀ àwọn míì fi kú tèmi ni, ẹ pé kò rí rẹ̀ ní rírí pé Ọlọ́run ọba ṣe fún òun. Dájúdájú ó ní àwọn tí wọ́n bá rí ààbò bẹ́ẹ̀ fún ẹ̀mí wọn níwọ̀n ntọ́lọ́run ọba ṣe fún wọn tó tó wọn, tó yẹ wọn, tó lé, tó ọmọ wọn, tún ná wọn, tún fún àwọn èèyàn bẹ́ẹ̀, wọ́n ṣàǹfààní fáwọn èèyàn bẹ́ẹ̀. Ó ní àwọn nìfàlà wọn ò ráyè ṣe dáadáa, wọ́n sì sọ̀kalẹ̀ dáadáa. Ẹni ohun tí ń pẹ́ lòmíì tó sọ ẹlòmíì dolórí ibú ẹ̀dá tí wọ́n tún sọ̀kòlú, tó padà kúkú oró, kúkú ìyà, kúkú ẹ̀sín, tí ìṣepọ́ lọ́hùn ò ṣe fún. N tí ń bẹ lọ́dọ̀ àwọn lágbájá ni mo ń láti gbà kún tèmi, n tí ń bẹ lọ́dọ̀ àwọn lágbájá ni mo ń láti gbà kún tèmi, èyí tí ń bẹ lọ́dọ̀ tèmi kò ń láti jáde. Ó kọ́ bọ́pọ̀lọpọ̀ èèyàn tó yẹ pé Ọlọ́run ti kẹ́ ẹ, tí ẹ bá sọ pé n tó níní, ihun tó jẹ́ ní ẹ wà àwọn olóṣèlú míì, ẹ wà àwọn lọ́balọ́ba, àwọn ọ̀gá tí wọ́n pé ẹlágbájá ó jẹ́ president ló báyìí, ó jẹ́ báyìí, kí wọ́n máa wá ka dúkìá tí wọ́n ní. Ẹ wá béèrè pé bó wọ́n ná sí, àwọn ta ni wọ́n fi ń ṣe lóore, bó ló ṣe ń wúlò, jẹ́ wọ́n mọ ìwúlò tí ń bẹ lọ́dọ̀ wọn yìí pé báwọn bá tán, bẹ́ẹ̀ mí àwọn bá pín, bí ọ̀nà bá pín, tá a bá dá àwọn dúró, ìbáàjẹ́ àlàáfíà ló fi dá wọn dúró ní owó òun ò lè ra àlàáfíà o. Kàn rò pé tó bá rí bẹ́ẹ̀, jẹ́ á lò ó sọ́nà tí à ń bẹ àsí o, ìwúlò yẹn ó sì máa lọ. Àwọn kan ló ná dúkìá wọn láyé tá a wà yìí. Kí Ọlọ́run kó bo gbogbo àwọn olùṣe dáadáa bẹ́ẹ̀ káàkiri láti bí ìdébò míì tí ń ṣe dáadáa bẹ́ẹ̀, kó ṣàwa náà bẹ́ẹ̀, kọ́lọ́run kó bo kálukú láṣìírí. Ìdán ẹ ìmọ̀ ní ìwà ahuntawi dídùl karam waljud, òun náà ní ìdàkejì alkaram, ẹni tí ò fẹ́ fún yàn, ẹni yaba níyẹn jẹ́ bakhil, ìdàkejì ẹ̀ náà ní kí ni o, jawad. Bakhilu ni ó di máyà, kò sáfẹ́ kó lọ́dọ̀ ẹlòmíì. Jawadu ń tiẹ̀, òun fáwọn èèyàn, ihun tó ní ní ìfi tọrẹ fáwọn èèyàn. Wal-karam, ó sì ń ṣe ìtọrẹ àánú, ó ń ṣàánú àwọn èèyàn, ó fún wọn ní tí ń bẹ lọ́dọ̀ rẹ̀. Ìdán gbogbo orú àwọn eléyìí dájúdájú ó yẹ kí a gbọ́yé ká fi tẹ̀síwájú. Àwọn àgbà àfáà lóríṣiríṣi ni wọ́n sọ̀rọ̀, tá a bá ní ká máa kantí ẹnì kọ̀ọ̀kan sọ, agbólágbéyà sọ báyìí, Sarafudin Nawawi sọ báyìí, oríṣiríṣi nǹkan la máa sọ, àsìkò sì lọ máa lọ́wọ́. Àgbọ́yé tá a fẹ́ mú jáde ńbẹ̀ àti rí, àgbọ́yé tí a fẹ́ mú jáde ńbẹ̀ àti rí i pé albakhil, ẹ̀rí ahun, òun náà ni yamna infaqi mala, yamna infaqi, ìhun tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ni yamna infaqa, kò ní fẹ́ náà, bakhilu ni. Nígbà tó já sí pé àṣẹ̀kí òun tún ran kàn sí ti ń bẹ lọ́dọ̀ àwọn ẹlòmíì. Anabi Muhammad sallallahu alayhi wa sallam ó jẹ́ kí a mọ̀ pé la yajtami ashukhu wa iman fi qalbi rajulin muslimin abada. Anabi jẹ́ kí a mọ̀ wípé ìgbàgbọ́ tẹ́ ń wò ní inú gbáyà ní gbé. At-taqwa hahuna, ìbẹ̀rù Ọlọ́run, ìsáfọ́ Ọlọ́run, ìgbàgbọ́ tó gbé róòní nínú gbáyà ní gbé. Bákan náà ni ìwà ahun àbí ìwà pé ojú kòkòrò ni, dájúdájú ànábì ní òun méjèèjì wọn ẹ̀ lè jọ gbénú gbáàyà kan náà. Ìmánì àti ìmọ̀ lójú kòkòrò wípé àfi kí n gbá tí ń bẹ lọ́dọ̀ àwọn mi, wọn lè gbénú gbáàyà kan náà, wọn yìí papọ̀ ń bì. Bí èèyàn bá jẹ́ mu'min, èèyàn túmọ̀ sí pé tá a bá rí Muslim mu'min tó gbọ́ Ọlọ́run ọba gbọ́, kò ní jẹ́ olójú kòkòrò ahun. Tá a bá rí tòótọ́, nítorí pé ìgbàgbọ́ rẹ̀ ti di lọ́nà kó jẹ́ èèyàn bẹ́ẹ̀. Ìgbàgbọ́ ló pa á láṣẹ wípé kó ṣóore, kó jẹ́ káwọn èèyàn ó gbà látara rẹ̀. Ìgbàgbọ́ ti pa á láṣẹ pé kò gbọ́dọ̀ wá láti rí pé òun fẹ́ jẹ dúkìá àwọn kejì òun lọ́nà àìtọ́. Ìgbàgbọ́ ti kọ́ fún un.
Tá a bá bá èèyàn bẹ́ẹ̀ tó tún kù lẹ́nu pé mo fẹ́ jẹ dúkìá àwọn ènìyàn lọ́nà àìtọ́, ìyìn sì fẹ́ mú èyí tí ń bẹ lọ́dọ̀ tèmi jáde, ń fẹ́ fi wúlò fáwọn èèyàn, ẹ ti mọ̀ pé ìmánì ò sí lára ẹ̀, Ìsìláàmù yẹn ò sí lára rẹ̀ nù. Ìdán yóò sì máa ní orípa burúkú nínú àwùjọ. Àwọn olùmọ̀ ẹlẹ́kọ̀ọ́, àwọn ọ̀jọ̀gbọ́n, wọ́n pín èèyàn sí mẹ́ta. Wọ́n ní alkarim, ènìyàn tó jẹ́ sí pé a máa alkarim, èèyàn tó tọrẹtọrẹ ni, aláàánú èèyàn ni, tó jẹ́ pé yukrim nafsa, yóò tọ́jú ara ẹ̀, yóò ṣe dáadáa fúnra rẹ̀. Lakinnahu bakhil ala nas, ṣùgbọ́n dé bó ṣe rí ni kò ní ń tọ́jú ara ẹ̀, ó lè dá jẹ, ó lè dá mu, àmọ́ kò ní jẹ́ kí dáadáa ìdọ́dọ̀ àwọn yòókù, òun nìkan ló máa rẹ̀, àwọn kan inú ẹ̀dá. Ó ní albakhil, ẹwárí ahun, yunfik ala nafsi, ahun ni òun náà, àbí alkarim tí mo wí ni yóò máa tọ́jú ara ẹ̀, yóò sì máa tọ́jú ahla, àwọn aráalé rẹ̀. Ẹ jẹ́ á tún gbọ́ dáadáa. Alkarim, mo ní mẹ́ta ní àwọn olùmọ̀ pé àwọn èèyàn sí lọ́nà ni. Wọ́n ní èèyàn tó já sí pé a máa tọ́jú ara ẹ̀, a sì máa ṣoore sí àwọn aráalé ẹ̀, ìyàwó àtọmọ ẹ̀ mọ̀ póló lọ́wọ́, wọ́n ń jẹ, wọ́n mu, wọ́n gbádùn, kò sáhun sí wọn. Wàjíran, àwọn tí ń gbé pẹ̀lú ẹ̀ tó wà ládùúgbò wọn dá a mọ̀ pé olóore ẹ̀dá ni, èèyàn dáadáa ni, ń tọwọ́ rẹ̀ bọ́ sọ́wọ́ wọn, wọ́n gbádùn rẹ̀. Wàdọ́ ìfà, òun ni ẹ̀ ń pè rọ́jò lóńkèlì bálejò, bó bá dọ́dọ̀ ẹ̀ lálejò, ó rí nǹkan dáadáa gbà lọlé, yóò tọ́jú rẹ̀, yóò ṣe máa wọlé, máa rọra fún ọ, yóò gbàlejò rẹ̀ dáadáa. Kẹ̀rímù wọn ń perú àwọn ni. Nínú àwọn ẹ̀dá bàkílù ń bẹ ahun, òun la pé yunfik ala nafsi, ara ẹnìkan ní ó mọ̀ ní ó tọ́jú, lakinnahu bakhil ala nas, ṣùgbọ́n dé kò ní fẹ́ kí oore nìkó dọ́dọ̀ àwọn mìíràn. Bàkílù wọn ń perú ẹni bẹ́ẹ̀. Ẹni kẹta náà ni shakhikh. Shakhikh ń tiẹ̀, òun ni shadidul bukhl, òun burú débi pé ala nafsihi, ó ṣe ahun débi pé ó ṣe ahun fún ẹ̀mí ra rẹ̀, wa ala iyalihi, bó bá ló lọ́wọ́, ìyàwó àtọmọ ò ní mọ̀ pé ó ní, àní wọn ò ní gbádùn rẹ̀. Wa ala aqaribi, ká tó aṣọ ẹbí rẹ̀, wọn ò ní gbádùn rẹ̀, ará àdúgbò ò ní gbádùn rẹ̀. Yabkhal bima yamlik wa ma la yamlik, ihun tó ní yóò fi ṣahun, ihun tí ò tún sí lọ́dọ̀ rẹ̀ tó yẹ pọ́dọ̀ àwọn míì níbẹ̀ gan, kò ní fẹ́ káwọn èèyàn ó ṣàǹfààní ibẹ̀ yẹn. Láti fi àdàgbà ètò yìí fi tì síná kí a tó pàdé láìpẹ́. Wasalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah. Alhamdulillahi rabbil alamin. Wassalatu wassalam ala al-mab'us rahmatan lil alamin wa ala alihi wa sahbihi wa man walahu bil haqqi ila yawmiddin. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad, ayin Ọlọ́run ọba, ọba tó ga ni. Àtúnkíwa lẹ́ẹ̀kan sí lórí àlàyé èyí tí a ń bá bọ̀ níbi pé kí ni tí a ń pè ní al-bukhl wa shukh, ìwà ahun, ìwà ojú kòkòrò, èyí tí a mẹ́nubà tá a sọ àwọn ojúpọ̀nà tí ń bẹ fún àti kí làlàyé ìdí rẹ̀ pé kí ní ń jẹ́ bẹ́ẹ̀, àwọn tá a lálẹ́ pè bẹ́ẹ̀, ìyẹn ní àlàyé tí a ṣe wá lọ. Dájúdájú èyí tí ò pamọ́ ní ṣẹ̀ríà Islam ni wípé Ọlọ́run ọba tọ́lá rẹ̀ ga ni, ó ti kọ́, ó sì kà á kún ìwà burúkú, ìwà bí ìwà tí ò dáa ni kéèyàn jẹ́ ahun, ìwà tí ò dáa ni kéèyàn jẹ́ olójú kòkòrò wípé ní tí ń bẹ lọ́dọ̀ àwọn tó kù ó tún fẹ́ gbà kún tiẹ̀, ìwà burúkú ni. Alukurani jẹ́ kí a mọ̀ yìí pé a'udhu billahi minash shaitani rajim, wala tahsabanna alladhina yabkhaluna bima atahumullahu min fadli huwa khair. Àwọn tí Ọlọ́run ọba ṣàánú tó kẹ́ tó fún ní dúkìá, kí a má ṣe lérò ipa nígbà tó bá já sí pé ń tá fún wọn ni wọ́n dì í máyà, àwọn ò jẹ́ kí àwọn èèyàn ṣàǹfààní nípa rẹ̀, Tó sì jẹ́ pé nínú ìdẹ̀ra Ọlọ́run ọba lọ́lọ́run ọba ti fún àwọn. Àwọn ò wá fi ṣàǹfààní, wọn ò jẹ́ kó dọ́dọ̀ àwọn méjì àwọn mìíràn kí wọ́n mọ̀ pé ní tí àwọn ń ṣe kì í ṣe nǹkan tó dá o. Pé ní tí wọ́n ń ṣe ni táwọn lérò pé dáadáa ni, ó ní bal huwa sharrun lahum, orí ibú ni ó padà dà fún wọn, aburú ló jẹ́ lọ́rùn wọn. Àìní tí ẹni tẹ́ ẹ̀ jẹ́ kó dọ́dọ̀ ẹlòmíì ni, tẹ́ ẹ̀ ṣàánú àwọn ọmọlàkejì ni, huwa sharrun lakum. Kùránì inú yín kan dùn ní pé ẹ kojú ẹ kojú, àwọn yóò padà tún ní kọ́ńtìrì yín ni, gbogbo kínní ni yóò padà di aburú, gbèsè, wàhálà lọ́rùn yín láyé àtàlùkìyàmà ẹ bẹ́ẹ̀ sí. Ìzàn èyí tó tún wá ga ni pé sayutawwiquna ma bakhilu bihi yawmal qiyama, yóò di ẹrù tí ó wọ̀ wọ́n lọ́rùn lọ́jọ́ alkiyama. Walillahi mirasu samawati wal ard. Ọlọ́run ní ṣe bẹ́ẹ̀ mi ní jogún asánmà àti ilẹ̀ lè mímọ́ ní nǹkan mi, ẹ sì kó ń di ẹ̀ tí mo fún yín pé kẹ́ ẹ fi wúlò ní fáwọn èèyàn, ẹ fi wúlò, ẹ fi ṣàánú lójúmọ́ ọmọ, kì í ṣe tíyìn, kì í ṣe tẹ́ ẹ máa lò títí lọ. Ilé tẹ́ ẹ kọ́ ẹ ní gbé lọ, mọ́tò tẹ́ ẹ rà ẹ ní gbé lọ, dúkìá tẹ́ ẹ wí ẹ ní ẹ lè kó lọ́bì kan. Bẹ́ẹ̀ mi bá ti pín, ó ti pín ní. Àwọn tí ò bá yín ṣe wàhálà rẹ̀, wọ́n máa pín, wọ́n ṣe bó bá ṣe wù wọ́n nínú àwọn ọmọ, nínú ẹbí, nínú kínní, nínú àwọn tó wà lára yín ni. Àsìkò tó níkápá tí ń bẹ lọ́wọ́ rẹ ní ṣeré o. Ọlọ́run níbẹ̀ náà ló ti lè wúlò fún ẹni tó bá fi ṣe dáadáa tó fi ṣe nì ni ó jẹ́ tìyẹ. Àmọ́ òun dewọ́ mọ́, òun dewọ́ mọ́, tó sì jẹ́ pé o lè jáde kó má padà wọlé. Òun rẹ̀ yín mọ́, òun rẹ̀ yín mọ́, ó di mọ́, ó di mọ́, ó gbàgbé ni wípé ìkápá wípé kó o lẹ̀kùn tó o tì nínú ilé ẹ pé mò ń lọ sùn ni, ìkápá kó o ṣí padà láàárọ̀ pé wọ́n náà ló ṣí kò sí lọ́dọ̀ ẹ. Ìkápá bẹ́ẹ̀ ò sí lọ́dọ̀ ẹ rárá. Ó fi ẹ̀rín àtọ̀yàyà ló fi tilẹ̀kùn pé ó dàárọ̀ o. Ó tilẹ̀kùn mọ́ dúkìá, ó tilẹ̀kùn mọ́ owó, ó tilẹ̀kùn mọ́ gbogbo ṣẹ́ẹ̀kì ẹ, gbogbo dúkìá ni ó tilẹ̀kùn mọ́. Ta ló fi hàn wípé ìwọ náà ló ṣílẹ̀kùn yẹn lọ́la? Ta ló fi hàn wípé tó bá lọ́la ó tún bá rẹ̀ nínú dúkìá ni? Ìgbà tó bá rẹ̀ ń bẹ̀ ni kò ṣe tó ṣe, wọ́n kó o sí ẹ lọ́dọ̀ kó o fi wúlò fáwọn èèyàn, fi wúlò kó o sì kó o gbaládá, kó o jèrè. Tó o bá ṣe bẹ́ẹ̀, yóò padà di ẹrù ńlá, yóò padà di ìdààmú ní ọjọ́ kẹyìn tó jà sí pé o kò ní jẹ́ tiẹ̀ mọ́, o ò ní níkápá àti lè fọwọ́ kàn mọ́. Dájúdájú wallahu bima ta'maluna khabir, gbogbo ń tẹ̀ ń ṣe yẹ́yẹ́ lọ́lọ́kan ọba mọ̀ o, kò sí ní tí ó pamọ́ eléyìí nínú Ali Imran aya 180. Bákan náà lọ́lọ́run ọba sọ báyìí fún anú Alukurani pé walladhina yabkhaluna, ẹ̀rí àwọn tó já sí pé wọn ò jẹ́ kí wọn ò wúlò fáwọn ènìyàn nínú tá a fún wọn tí ń bẹ̀rù wọn ṣe ahun, wa ya'muruna an-nasa bil-bukhl, nọ́sọ̀lì mọ́pẹ́ ṣe ahun. Ó tún sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀, ó tún sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ pé ah, bí wọ́n ṣe ń náwó yẹn, wọ́n náwó bẹ́ẹ̀, bó o ṣe ń kọ́ mọ́ṣáláṣí kiri wọn ìṣe bẹ́ẹ̀, bó o ṣe ń ṣàánú àwọn èèyàn wọn ìṣe bẹ́ẹ̀, èmi máa ń lé wọn ní kán lọ ṣiṣẹ́, wàhálà kan nìyẹn ṣe nìyẹn fi rówó. Gbogbo ó tún ń sọ fún àwọn ọ̀rẹ́, tún ń kọ̀ fún wọn pé kí wọn má tún ṣoore fáwọn èèyàn. Ẹ̀rí òun ò ṣe, àwọn tí ń ṣe nì ó tún wà lọ́nà wípé kí ló dé, bó ibo lágbáyà dúró, báwo ló ṣe jẹ́ tí ń ṣe dáadáa tó yìí, ó tún fẹ́ gbégi lénà fún wọn tí ò tún fẹ́ kán ṣe eré. Àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ tẹ́mi wọ́n dọ̀tí débẹ̀. Ya'muruna an-nasa bil-bukhl, òun ló tún lọ báwọn èèyàn lẹ́yìn pé má ṣe oore fún o, má ṣe dáadáa fún o, òun ò ṣe o. Ó tún jẹ́ pé òun náà ni manna'ul khair, òun ló tún kọ̀ fáwọn èèyàn kí wọ́n ṣe eré. Dájúdájú wa man yatawalla fa inna Allaha huwal ghaniyyul hamid. Gbólóhùn yatawalla ó jẹ́ kí a ti mọ̀ pé ìwà tó ń ṣe ni, ìwà tí ń hù ni, ìwà yẹn ti di ìwà ẹni tó jẹ́ pé tawalla, ó ti kúrò ní ojú ọ̀nà tí Ọlọ́run ọba, ó ti pẹ̀yìn dà níbi ọ̀nà oríire, ó ti gbójú ọ̀nà míì lọ nítorí pé ìwà burúkú ni. Dájúdájú ẹni bá ní kí a má na fún Ọlọ́run nítorí tọlọ́run, dájúdájú ṣóhun ló ní ní Ọlọ́run ọba ò bùkátà ẹnìkankan, bal yarzuqu man yasha, òun ní máa ń fún ẹni tí ó bá fẹ́. Òun náà lọ́ba tí a máa yìn tá a máa gbé tóbi ní gbogbo ìgbà. Dájúdájú ẹgbà wa kan wá látọ̀dọ̀ Abi Hurairah radiyallahu ta'ala anha ìpè Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam ń jẹ́ kí a mọ̀ ìpè àsìkò kan ó dé pé àsìkò yẹn bá dé, àwọn èèyàn nígbà ni yanqusul amal, iṣẹ́ àwọn èèyàn ò ní fara ṣiṣẹ́ tó nǹkan, wa yulqi shukha, á sì tún rí wípé nígbà ni ìwà ṣúkù wípé a fẹ́ mú dúkìá àwọn èèyàn mọ́ ti wà ní, Ìwà yẹn ó gbalẹ̀. Ẹni ìwà ni yóò gbalẹ̀. Àwọn olùmọ̀ wọn tú ní ọ̀nà wípé yóò kó nínú gbáàyà àwọn èèyàn. Àwọn kan tú nítú wípé dájúdájú yóò kó sínú gbáàyà fún àwọn ènìyàn. Wàtazharul fitan, tó bá rí bẹ́ẹ̀, ìwà ni yóò jẹ́ kí tazharul fitan, fìtínà ó gbáyé, oríṣiríṣi àdánwò ẹni yóò gbáyé. Tí bá rí bẹ́ẹ̀, ìtẹ̀jẹ̀sílẹ̀, ìpààyàn, gbogbo ẹ̀ náà ni ó gbáyé. Ẹ wá wò ní zamani tá à ń sọ nínú ìgbésí ayé tá à ń lò lọ yìí. Hadith yìí yantabik ala al-alam al-hadir, ó ń tọ́ka àbí ó bá àsìkò yìí mu pípọ̀. Ẹ wo kí làwọn èèyàn ń para wọn lé lórí, ìtẹ̀jẹ̀ èèyàn sílẹ̀, ogun lọ́tún lósì. Ẹ bá béèrè pé kí ni? Ọ̀rọ̀ dúkìá, ọ̀rọ̀ dúkìá ló bí Ukraine. Russia ọba àmọ́ bá Ukraine jà, ọ̀rọ̀ dúkìá àwọn kan, àwa la fẹ́ tó báyìí. Ẹ bá ń pé wọ́n ń jà ní Gaza, wọ́n ń ṣe kíní kan, ẹ̀wọ̀n àti rí pé ọrọ̀ ajé kan bẹ́ẹ̀ kan afẹ́ dàyàdé ó tán. Àwa la fẹ́ jẹ́ ẹni tó lówó jù láyé, àwa la fẹ́ jẹ́ ẹni tí ń pàṣẹ jù láyé. Gbogbo ìwà wípé àṣẹ tọ́lọ́run fi sọ́dọ̀ àwọn tọ̀hún, àwa la máa pàṣẹ fún wọn. Àwọn ò ní lè tó ń tọ́lọ́run bá ṣe fún wọn fúnra wọn mọ́. Àwa la máa tò wọ́n, àwa la sọ kán ṣe báyìí. Ẹni tó bá wù wá láàní kó jẹ́ president bẹ́ẹ̀, ẹni tó bá wù wá, àwa la yọ kúrò, ẹni tá a bá fẹ́ máa lè kúrò ńbẹ̀. Ìmọ̀ lérò bẹ́ẹ̀, ìwà ahun náà ni, ìwà ojú kòkòrò náà ni, kéèyàn má fẹ́ dúró láàyè rẹ̀. Kò ti dá fìtínà ńlẹ̀ nú ayé lónìí, kò ti dá ìtẹ̀jẹ̀ èèyàn sílẹ̀ nú ayé lónìí. Tí a bá fi hàn yín nílẹ̀ Gaza, àwọn ẹ̀mí àwọn èèyàn tí wọ́n kú, àwọn ilé tí a ń wó, bí ṣe bí àwọn ṣe ń yọ àwọn èèyàn ńlẹ̀, subhanallah, ní ẹgbẹ̀lẹ́gbẹ̀rún ẹ̀dá tó ń lọ, tí wọ́n ń lọ ní wọ́ndọ̀rùkù, tí ì ṣe pé bóyá Aláàjì kú ládùúgbò wa kìíní kan kú bẹ́ẹ̀ kọ́, tí wọ́n ń kú níjọ níjọ, àfùwájà níjọ níjọ tí wọ́n kú lọ. Ẹ̀rù ó bà yẹn, àánú ayé ó ṣe yẹn, àánú ìjọ́mọ ènìyàn ó ṣe yẹn pé kí là bá débẹ̀, kí là fà, kí là gbé tọrọ ayé tó fi débẹ̀. Kò kọjá wípé ìwà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí náà ni òun ló gògò lẹ́mìí àwọn ènìyàn. Àwa la pàṣẹ débẹ̀, ẹ àwa la pàṣẹ fẹ́yìn, àwa la ẹ gbogbo tí ń bẹ lọ́dọ̀ yín, àwa la fẹ́ jẹ́rùn. Bẹ́ẹ̀ bá tajà yẹn fún wa, ẹ̀ lè ta fẹ́ lómi, àádọ́jà náà rú mọ́ yín lọ́wọ́. Gbogbo kí la kí gbo la wá ń kó lọ, kí la fẹ́ fi dà nínú ayé tá a wà ń bẹ̀ yìí? Tẹ́ ẹ sì ń rí i wípé ájàlí ń bẹ fún kálukú. Ẹ dákun, ó yẹ kí ọmọ ẹ̀dẹ́ ènìyàn kó rorí o. Anabi sallallahu alaihi wasallam ó jẹ́ kí a mọ eléyìí. Tí a bá wo màdọ́hìrù àwọn ìwà méjèèjì tó jẹ́ ìwà aburú ni, tó jẹ́ pé àrùn gbáàyà ni, àrùn ẹ̀mí àwọn èèyàn ni nínú àwùjọ tá à ń gbé, a mọ̀ rí pé oríṣiríṣi ọ̀nà ni mọ̀dọ́hìrù. A mọ̀ rí ọ̀nà tá a mọ̀ gbà rí, a mọ̀ rí pé oríṣiríṣi ni bí àwùjọ tá a bá ń gbé ṣe rí. Nílùú míì, ó lè jẹ́ mọ̀dọ́hìrù al-bukhul wà shukh, mọ̀dọ́hìrù rẹ̀, ọ̀nà táwọn máa gbà fíìfù rẹ̀ tí wọ́n máa gbà rí ní àwùjọ wọn yóò yàtọ̀. Níbi tí àwa wà yìí, nílùú tí à ń gbé yìí, láwùjọ tiwa ń bì yìí, a rí wípé àwọn àgìníyà, àwọn tí wọ́n ní dúkìá lọ́wọ́ ni, yarawna al-fuqara, wọ́n ń rí àwọn aláìní tí wọ́n bùkátà ní pé dájúdájú àwọn eléwọ̀n yìí wọ́n fẹ́ máa gbádùn láláì ṣiṣẹ́. Wọ́n rí àwọn eléyìí gẹ́ fàṣìl ni wọ́n ń wá. Eléyìí náà wà nínú mọ́sáhárù tá a fi ń rí mọ́sáhárù wípé káwọn èèyàn máa ṣahun. Àà, èmi tí mo lọ ṣe ẹni tó jìṣẹ́, wọ́n ní bọ́dẹ bá ń wo tọ́jẹ́ bá jìṣẹ́ jìyà, tó bá wo ìṣẹ́, tó bá wo ìyà tó jẹ, tó bá pẹran, tó bá délé, kò ní fẹ́ fẹ́ nìkan jẹ. Èrò wípé báwo làwọn eléyìí ṣe máa gba gbogbo wàhálà tá a ṣe ká tó rówó kójọ kò fà ọ̀nà ẹnu kìnìún ló wà. Irú ìmọ̀ àwọn tó ní kí wọ́n máa wo àwọn aláìní ní wíwò bẹ́ẹ̀ pé àwọn lè fẹ́ máa gbádùn láláì tán ṣiṣẹ́, yóò bí wípé kí a máa rí mọ́sálárò káwọn èèyàn kí wọ́n máa ṣe ahun pé n tí ń bẹ lọ́dọ̀ àwọn òfẹ́fẹ́ lòmí nínú rẹ̀ nù. Bákan náà, a rí mọ́sálárò ahun yìí àti n tá a pè ní ojú kòkòrò yìí. Ẹ máa wo ìgbésẹ̀ àwọn ojúpọ̀nà tá a tún gbà ń rí kí àwọn ọmọ olówó, kí olówó máa dú àwọn tó ní dúkìá máa dúró pé ọmọ mi o, olówó náà ni ó fẹ́, olówó ẹgbẹ́ mi ni ó fẹ́, a ní tílé wa lọ kó dúkìá wa fún ẹnìkan tó jẹ́ mẹ̀kúnnù kó náà fi dèèyàn pé ọkọ̀ wo ló mú wá, eléyìí ò jẹ́ à, eléyìí ò lówó lọ́wọ́ torí owó ló fi wá o, ó lò sí paraku ni o, rárá rárá, wọn ò lè dànù. Ahun ìṣe ahun sí pé n tí ń bẹ lọ́dọ̀ wa kó má bọ̀ sọ́dọ̀ tiẹ̀, nítorí pé wọ́n fojú wò pé gẹ̀ẹ́ fàṣìl náà ni ó fẹ́ wá dúkìá iná ló fẹ́ wá kó. Ìmọ̀ ojúpọ̀n náà ni ìròrí bẹ́ẹ̀ ẹ ó pọ̀ nínú àwọn àwùjọ wa dáadáa pé bó bá fẹ́ bí àwọn ọlọ́rọ̀ níṣìmí a bá fẹ́ fọmọ fún ìwọ̀n òpè ẹja fi fún àwọn ọlọ́rọ̀. Àwọn eléyìí ń bẹ nínú tí à ń rí nínú àwùjọ wa, ẹni ń bẹ nínú àwọn nǹkan tí à ń rí nínú àwùjọ wa tó já sí pé mọ́dàrún kan nínú mazahiri ṣókò wal bukhl. Nínú eléyìí náà ni kí a máa rí pé àwọn tí a ní ọrọ̀ ni wọ́n máa wo àwọn mẹ̀kúnnù nínú mazahiri bukhl níwò wípé àwọn eléyìí ò ní bùkátà kan. Tó bá bá bùkátà wá sọ́dọ̀ ẹ̀ pé bóyá ẹ ṣàánú wa àbí kinní kan, tó bá wọlé owó ò ní kọjá àpò 2, nítorí owó ò ní kọjá àpò 5, nítorí pé wíwò tí ń wò ó ní ihun tí mu ṣe ahun tí ń bẹ lọ́wọ́ tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ bù háyà ó lè gbé mílíọ̀nù kan fún, ó lè gbé 5 fún, àmọ́ kò ní gbé eléyìí fẹ́ fún ó ṣe. Ẹ máa wò nínú mazaharu ni fil masajid, ẹ tún rí ẹ wò nú mọ́ṣáláṣí tí a bá ń gbé líla yìí, tí a ń gbé líla yìí, tí a ń gbé líla yìí kọjá, ẹ wò lójú tàbúlò mọ́ṣáláṣí fáwọn tó ní tàbúlò mọ́ṣáláṣí wọn ni o, tí a máa ń gbowó. Ǹjẹ́ ẹ̀ ń rí i pé àwọn èèyàn kan ń gbé tàbúlò wọn pé bóyá ibi tí wọ́n ń kọ́ wà bínú káyè tí wọ́n ń kọ́ sí, àwọn ẹlòmíì wà tó pé 50 000 ní máa ń gbé wá lóṣù, 20 000 ní máa ń gbé wá lóṣù. Tí wọ́n bá tó lọ, ẹ rí 1000 francs lọ, 500 lọ, ẹ rí ntẹ́ ẹ̀ mọ̀ rí nu. Bí wọ́n bá sì gbé líla ìwá pàápàá, ihun tẹ́ ẹ̀ mọ̀ rí nínú rẹ̀ náà ni tí ó máa dún kótó kótó kótó, bíi pọ́n nǹkan, bíi pọ́n 2, bíi pọ́n 4, kó tó rẹ̀ tó wà ní 500 francs ló fi síbẹ̀ yìí, 1000 francs ló fi síbẹ̀ yìí, 5000, 10 000 francs ló fi síbẹ̀ yìí, 20 000 francs ló fi sínú kẹ́ẹ̀sì yìí. Tí wọ́n ń gbégbá wájú ẹ̀, ẹ ṣiṣẹ́ o, ìjà àlejò kan tó ó dé ó jálù ni. Bí lè mọ́mù kan bá rí inú kẹ́ẹ̀sì, bá àfáà kan bá rí inú kẹ́ẹ̀sì, yóò ti mọ̀ pé kíní àlejò kan wá máa sí wa lónìí. Àwọn èèyàn ti rí pé bóyá ṣẹ́ǹkì lọ́lọ́run mọ́ ná, ẹ̀rí bóyá dọ́là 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 méjì méjì lẹ́lòmíì ó ṣe yóò pọ̀ gan, ó lè ṣe bíi márùn kó dá sí yà. Gbogbo orí mọ́sáàrù nínú àwọn mọ̀sọ́rì ṣùkù ni pé kéèyàn máa ṣe àwọn ntọ́lọ̀ ń ṣe fún ẹ jù bẹ́ẹ̀ lọ, tó o lè ṣàánú, tó o lè ṣe, bó tún ò ní ṣe nítorí pé mọ́rọ̀dù yẹn ń bẹ nínú gbáàyà wọn. Ìdá nínú àwọn mọ̀sọ́rì ní ibi mọ́ṣáláṣí, níbi ìfẹ́ ṣàánú àfà, níbi ìfẹ́ ṣàánú pétò, afẹ́ ṣàánú àwọn ẹni Ọlọ́run, àbí afẹ́ kún wọn lọ́wọ́, àbí afẹ́ ṣe dáadáa sí wọn. Wọ́n bá pín ìrẹsì, ìrẹsì tóun jẹ ńlé, ìrẹsì tó lẹ̀ dáadáa lẹ́nu ni o. Àwa wá ọ̀kan tó yí tó yí, apá àfà kúkú ráàyè tí ó máa, tí òun náà máa run jẹ, tí ó máa run jẹ. Àwọn èyí tó yí tó yí ni pé ṣé lè náà ta ń di mil àbí àkókò ẹ̀hẹ́n, èyàn ni ó lọ wá tó pọ̀ dáadáa, ní ó gbé lọ fàáfà, ní ó gbé lọ fáwọn mẹ̀kúnnù, ní ó fi ṣe sàárà fáwọn èèyàn. Kí ló dé? Ẹ̀mí wípé àwọn ọmọ tó dáa jẹ ni, àwọn ò tí ì lè jẹ àwọn pàfímẹ́ yìí, kò tí ì mọ́ jẹ ni, ó wà fún wọn, ó wà fún àwọn ènìyàn tó yẹ pé mọ́rọ̀dù ni, tó yẹ pé ó yẹ kó kò nínú gbá ẹ̀ nú àwọn mọ̀tọ́sìrì tá a rí tá a fi mọ̀ pé àwọn ahun nínú àwùjọ àwọn mọ́sàárì ẹ̀ ni. Nínú rẹ̀ náà ni kí a má fẹ́ ṣàánú àwọn èèyàn, kí a máa wo àwọn èèyàn wò pé àfẹni tó bá sọ rẹ̀ ẹ̀dẹ́rú fún wa yányán la tó lè ṣàánú. Ẹni tó bá sọ rẹ̀ ẹ̀dẹ́rú fún wa yányán, alikibru ìjọ rẹ̀ lójú gbé wọn débẹ̀. Àwọn tí wọ́n ní lọ́dọ̀, la yunfikuna illa liman asbaha lahum abdan. Ó ti sọ rẹ̀, ó lè jẹ́ àfáà, ó lè jẹ́ olùmọ̀, ó lè jẹ́ ẹlẹ́kọ̀ọ́, ó lè jẹ́ èèyàn, ó lè jẹ́ kínní. Ó ti sọ rẹ̀ di pé kóhun ó dọ̀bálẹ̀ kán rìn lórí òun. Àwọn nìní wọn èyí tí ń bọ̀ náà, ah, eléyìí kò wá kí wa lè, ìmáàmù náà ò tiẹ̀ béèrè wa, àfáà náà mọ̀ pé kò mọ̀ wá ni. Ẹni bí wọn bá dóde ibi tí wọn ti ń náwó fáwọn tó lòde sàárà dáadáa ni, wọn mọ̀ pé àfáà tó wà ń jòkó yìí, ó dà pé àfáà yóò mọ̀. Nígbà tá a dé kò kí ẹgbàkò méjì yẹn fi àgùn méjì tọrọ. Àwọn tó dá a mọ̀ tí wọn ti ń pè wọ́n pé ah, lágbájá ló dé ni, kó máa wọlé, kó máa rọra ni, èkìní kan kìnìún kan ni, wọ́n lè dìde kó já bọ́ńdù tàkù kó máa ná. Eléyìí mọ̀ wá, eléyìí mọ̀ wá, ó dá wa mọ̀. Gbogbo orú àwọn mọ̀dọ́rìn yẹn láàmú rí pé yunfikuna la yunfikuna illa liman asbaha abda aw lahum abdan. Ẹni tó bá ti di ẹrú fún wọn, wa yamdahum, tó sì yìn wọn, tí ń sà wọn, tí ń kì wọn. Ìdá nínú àwọn mọ́sáàrù pé tẹ́rì pé àfẹ́ ihun tí ń bẹ lọ́dọ̀ wa Ká dì í, àyàfi tó bá dé wípé ẹnìkan tó ti mú lẹ́rú nìkan, àmẹ́ni tí ò bẹ̀ wá wò tí ò à ní fẹ́ ṣàánú rẹ̀. Ìdán nínú eléyìí náà ni al-adawa fil usra, nínú àwọn mazhar. Ẹlòmíì ó wà nú ẹbí, inú fámìlì, kódà yóò wọṣọ kan rán rán wá ní, àbí kó wá pọ́n nǹkan pọ́n méjì, àbí kó náà máa gbé sẹ́ńsẹ̀ kó ó sì ní dúkìá Ọlọ́run ọba kẹ, àmọ́ torí àdáwà, ọ̀tẹ̀ tó wà láàrin ẹbí, èmi náà gbá kò márùn jó, tí wọ́n bá ṣẹ́jú sí báyìí nǹkan ó kàn án. Ìtorí náà ní fi ń rọra ẹni, ìtorí náà ti ń bẹ lọ́dọ̀ ẹ̀ kò fẹ́ bọ́ sọ́wọ́ àwọn míì, ẹ mọ̀ rí àwọn mọ́sáàrù, àbí torí ọ̀tẹ̀, ọ̀tẹ̀ táwọn bàbá wa, àwọn bàbá wọn bá àwọn bàbá wa ṣe nígbà tọ́lọ̀ wá kẹwàá nínú ká wá fa àwọn yòókù wọn sókè, àwọn ò ní fún wọn o, àwọn ò ní ṣoore débẹ̀ o, Ọlọ́run má jẹ́ aṣoore ṣe àwọn wọn ní tó tán fojú wa rí níbi ó dáa fún wa dé, wọ́n jìyà kú ni. Irú àwọn mọ̀sáhìrì bẹ́ẹ̀ á rí nínú àwùjọ wọn, nítorí pé kí ni o, nítorí àwọn ọ̀tẹ̀ tí ń bẹ láàrin wọn, wọn ò ní ṣèrànlọ́wọ́ fún ara wọn, wọn ò di ahun fún ara wọn. Eléyìí ní àwọn bí wọ́n àwọn tí mò ń kà yìí, bó o bá ń bẹ ní hàràhàrà ilẹ̀ Yorùbá, ó mọ̀ ní tí ń jẹ́ bẹ́ẹ̀ o. Tó o bá mọ̀lẹ̀ Yorùbá dáadáa, ó mọ̀ wá Yorùbá o, ó sì mọ̀ pé nǹkan rí bẹ́ẹ̀ o. Náà nínú rẹ̀ náà ni pé ká tún máa rí àwọn tí wọ́n ti ní àwọn, ẹ má bínú o, àwọn rètérètè lápèjúwe, ẹ mọ̀ pé tí ń gbowó oṣù, kó náà tún máa bá àwọn àfáà pínwó mọ́ṣáláṣí, wọ́n láń fáwọn àfáà lówó kán fi pẹran léyà, àwọn kan lọ jókòó kalẹ̀ mọ́ṣáláṣí. Mo gbọ́ ni ó ti pẹ́ gan fá, wọ́n láwọn kan lọ jókòó kalẹ̀ mọ́ṣáláṣí nígbà tá àfáà lọ gbowó ẹran léyà bíi tán fún wọn lówó ẹran léyà jọ náà, wọ́n wá lọ gbà àwọn táàfó fi dé mọ́ṣáláṣí báyìí, ẹsẹ̀ ti pé. Gbogbo àwọn tó sì jókòó yìí tó pọ̀ jù nínú wọn, àwọn òṣìṣẹ́, àwọn kan táwọn náà ní, wọ́n ti ní tí àwọn ọmọ wọn ní ẹran tí wọ́n rà fún wọn pẹ̀lú. Wọ́n ní kí lè wọ́n mú jókòó ni, ó sálámà yìí làbáyé, wọ́n lè wọ́n mú jókòó, owó tẹ́ lọ gbàdà tí wàá dànù ẹ̀. Subhanallah alazim. Ẹ irú ìwà ahun ni ìtún wà bẹ́ẹ̀ lọ́dọ̀ àwọn tẹ́ ti ní, tẹ́ ní wọn bá ń tán jẹ, tí wọ́n sì tún dúró ń dúró wípé ẹni tí bá ń pín wọn lówó, tí ń fún wọn lówó ni, bá àfáà mi bá sòde bùṣe, lè mọ́ mú sòde bùṣe lẹ́yìn alásàrì, wọ́n tún máa káwó káàkiri ilé àwọn tá à ń wí yìí. Kì í ṣe pé wọn ò ní, ìwà ahun náà ni. Ihun tẹ́ ẹ ná kẹ́ ẹ tún fẹ́ máa jẹ́ padà, ẹbọ tẹ́ ẹ ń gbé fáwọn àfáà ni, èyí náà lè tún kó jẹ. Gbogbo orú àwọn ìṣesí ni ìwà pé àjọ ọmọ kò lè mú àlàáfíà, kò lè mú dáadáa, bí súná, bí òkú, níbi kíní kan, kí ni gbogbo náà ni. Ọmọ èèyàn dúdú ni, gbogbo ìwà wọn ó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìwà àti èèyàn funfun náà kò sí ọba bá wà á rí ojúpọ̀nà súrà yìí tó tún ní lọ́dọ̀ àwọn ọ̀ràn míì náà o, tí ó mọ̀ já sí pé ìwà wípé ká máa ṣàhùn yìí ó jẹ́ ìwà wọn, ó jẹ́ ìṣesí wọn. Torí pé bí ò bá ṣe ń tán ní kí wọ́n ṣe é nì, wọ́n lè wá wàhálà sí lẹ́sẹ̀ o. Èèyàn dúdú níjẹ́ bẹ́ẹ̀ o, wọ́n lè wá wàhálà sí lẹ́sẹ̀ o. Ọmọ èèyàn ló sì ń rí bẹ́ẹ̀. Nínú àwọn àpẹẹrẹ tá a tún máa rí tó ń jẹ́ sí pé mọ̀sọ́rì ìṣúkà pé àní ká gbà lọ́dọ̀ lágbáyà àbí káwa náà ká má fẹ́ tọ́rẹ́ fún àwọn èèyàn, òun náà ní ká rí àwọn entreprise ńláńláńláńlá ká tún máa kó sínú àwọn àfẹ́ entreprise kéékèèké, àwọn ilé iṣẹ́ ńláńláńláńlá káà náà tún máa lọ kó sínú ojúpọ̀nà táwọn kéèké fi ń jẹun nínú ẹ̀ ni. Nínú àwọn tí ṣẹlẹ̀ dáadáa ní ẹ̀rí. Bákan náà tí a bá wò ó lónìí nínú ìwà ahun tó tóbi tó ga nínú àwùjọ wa, ẹ wo àwa mùsùlùmí, ẹ jẹ́ kí n lè sí yín, ibo ni hospital ṣáà lówó ni, ìwà ahun ni, mọ́tòhárù ni àwọn tá a fi mọ̀ pé àwọn èèyàn ya ahun gan o. Adúpẹ́ Sunna TV yìí, àwọn ọmọ ẹ̀yà wa ní ṣe wàhálà ń bẹ̀, wọ́n ná wọ́n nára ń bẹ̀. Ẹ dákun, ibo ni àwọn ìran kọ̀ọ̀kan, ṣọ́ọ̀ṣì kìnnì kan kìnnì kan kankan, wọ́n ní ilé ìdòtó àwọn mùsùlùmí dà tí wọ́n dálẹ̀ ṣáà lówó ni? Ṣé àwọn mùsùlùmí ò lówó ni? Tó yẹ pé a ìparapọ̀ báyìí kódà ní orúkọ àwọn mùsùlùmí báyìí, wọ́n ti dá iléeṣẹ́ hospital báyìí ńlẹ̀ tó jẹ́ lórúkọ Islam, tí kò sí ní ìwà ahun ló sún wa débẹ̀. Àní tẹ́ ẹ bá ní ẹ sọ ibi tó wà fún wa ká gbọ́. Ẹni ṣáà lè ní ni kódà tá ní káàkiri ní orúkọ Islam, tó yẹ pé a tí àwọn mùsùlùmí lélẹ́yìí, Ní àwọn mùsùlùmí pé láàrin ra wa ni òtàbàrù àti àárín ra wa, àwọn olówó wa náà ni wọ́n dálẹ̀ lórúkọ pé Islam. Kí ló dé? Àmì pé ahun ni wá, a sì ní dúkìá. Àrí a mọ̀ retí ẹni tí ó ṣe sàárà pé èèyàn kan gbowó wá láti ìlú kan tí àwọn bá wọn kọ èèyàn kan tí a mọ̀ retí ni àwọn olówó ń bẹ. Àwọn madaris, àwọn ilé ẹ̀kọ́ tí a lè kọ́ lórúkọ àwọn mùsùlùmí táwọn ọmọ ìyá àwọn ọmọ wa fi ń lọ sí ilé ẹ̀kọ́ àwọn ìran míì ni èyí tí a kọ́ tó jẹ́ tàwọn mùsùlùmí, ṣé kò sówó ni? Ìwà ahun ni, ìwà ahun pé tí ń bẹ lọ́dọ̀ wa ni ká má fẹ́ fi dá nǹkan lẹ̀. Àwọn mùsùlùmí dá nǹkan lẹ̀, Léon Bougie níjọ́ náà lọ́hùn, àwọn mùsùlùmí dá lẹ̀. Ẹnikẹ́ni ló ń wàbò tó hàn pé àwọn ọ̀tọ̀kùnlú mùsùlùmí nílùú Àjàṣẹ́ jọ náà wọ́n dá lẹ̀, wọ́n ní àwọn ló gbé kalẹ̀, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn nǹkan bẹ́ẹ̀, ibo ní gbogbo àwọn nǹkan náà wà lónìí nínú àwọn àwùjọ wa lónìí? Al-munazamat al-khairiyya libina al-masajid, tó pé àwa náà ní àwọn organisation, àwọn kíní, àwọn tá a dálẹ̀ tó pé organisation tí tó kọ́ mọ́sálásí àbí tó ń tún mọ́sálásí, tó ń tún nǹkan, tó ń tún ṣe pẹ̀lú dúkìá tó yẹ pé àwọn mùsùlùmí wa níbi dúkìá tá a ní, kì í ṣe pé owó míì tí wá láti ibòmí o, pé lọ́tọ̀ láàrin ra wa fún tọ́lọ́wọ́n ọba fún wa náà la fi ń ṣerú eléyìí rẹ̀. Kí ló dé tá àwa náà ò lè ní tí a máa ṣe ìrànlọ́wọ́ bẹ́ẹ̀ fáwọn èèyàn? Àmọ́ ìwà ahun ó lè má fẹ́ jẹ́ ká ní. Tẹ̀múìlì musabaqatil Qur'aniyya pé àwọn olówó kẹ́sì tó ibi báyìí o, àwọn ibi báyìí wọ́n náwó lérí pé káwọn fún musabaqah kọ̀ǹkù hifzul Qur'an wà máa ní àwọn ìtumọ̀ rẹ̀, tafsiru rẹ̀, oríṣiríṣi ma'lumat tí ó gbé àlè náwó lérí dúkìá ò sí ni ó wà ó táwọn èèyàn ń ṣe àhun gbogbo eléwọ̀n yìí. Bákan náà ni pé káàrí gbogbo àwọn musaada minah, ká máa fún àwọn èèyàn ní bus kí a fi tẹ̀síwájú ń bí ẹ̀kọ́ wọn, àbí canteen lápẹ́ àwọn mùsùlùmí ló dálẹ̀ ní ẹgbẹ́ kalẹ̀, àwọn mùsùlùmí ló ní owó náà sì ń ṣe léyìí, canteen ó jíjẹ múmu fún àwọn yàtọ̀ sí èyí tíjọba ń ṣe lọ́dọ̀ rẹ̀ ni àwọn mùsùlùmí ló ṣe léyìí. Ṣé kò lè sí ni a ká fún àwọn èèyàn ní ìwé pé o fẹ́ lọ ka scholarship, o fẹ́ lọ kẹ́kọ̀ọ́ rẹ níbi báyìí, pé nínú ìlú wa bíi náà ni wọ́n ti rí, ṣé kò lè sí ni? Èyí tá a fi ń tó pé hafril abar, wọ́n á ń wodò ń bì kan, wọ́n gbé màṣàrí kan wá láti ibì kan pé ẹ wá wodò síbí fáwọn kí la ti ń pè kànga síbí fáwọn bàbá wa, fáwọn ìyá ebe èèyàn làwọn náà, àwọn tí ń ṣe. Ṣé kò sáwọn èèyàn tó lè parakùn tó lè máa ṣerú dáadáa bẹ́ẹ̀ ní ìlú tiwa náà ni, lérí dúkìá wọn, lérí tí a ní wípé kí dáadáa báyìí kó máa bá wọn ni? Alaitam, ìkọ́lé ọmọ òrukàn, ṣé kò ṣe ń tá a lè ṣe ni pẹ̀lú tí ń bẹ lọ́dọ̀ wa ni? Ìsáni albankil islami, kí àwa náà pé ah, ní tọ́lọ́wọ́ bá ṣe fún adá báńkì islami lẹ̀ tí ìṣe ríbàwì táwọn èèyàn gbowó èlé ń bẹ̀, pé báńkì Islam ní tẹ̀sí ni, ṣé kìí ṣe ń tó yà lè ṣe ni pẹ̀lú dúkìá tí ń bẹ lọ́dọ̀ àwọn mùsùlùmí ni, tó bá já sí pé wọ́n ní àgbọ́yé nípa ẹ̀sìn wọn. Àmọ́ àdánwò tí a kàn tó fa gbogbo eléyìí òun náà ni pé ọ̀pọ̀lọpọ̀ náà Ádámù fahmi nususu shar'iyya, Ádámù fahmi dín, wọn ò gbàgbọ́ yé ṣẹ̀ríà, wọn ò gbàgbọ́ yé tí Islam fẹ́. Ẹnu àwọn tó fa eléyìí nìyẹn. Nítorí náà iṣẹ́ tún lọ́wọ́ wa láti máa ṣàlàyé fún àwọn èèyàn, kì í ṣe pé láti kó wọn jẹ, bí ó ṣe pé láti wá àgbọ́yé tó péye fún wọn nípa ẹ̀sìn. Ẹlẹ́kejì, Ádámù fahmul wa'idil bahil, wọn gbàgbọ́ yé ìlérí ìjìyà tí ń bẹ fún ahun ni, walwad liman anfaq, àdéhùn tọ́lọ́run bá ṣe fún gbogbo àwọn tí ó yẹ pé wọ́n ná, wọn ò gbọ́ yé dáadáa ní minal magfira wal janna, àforíjì tọ́lọ́ ń tọ́jú de wọn, àlìjánà tá a tọ́jú de wọn, hifzu minal waba, ààbò tá a máa ṣe fún wọn níbi pé kíni kí àjálù bú ó bá wọn, kó bá dúkìá wọn. Ó yẹ kí a lè gbọ́yé nínú àwọn àdánwò tí ànàníyà ìmọ̀ kìlọ̀ fún wọn pé kò sí tí ẹ fẹ́ gbà níbi pé àfèmí àfèmí àfèmí. Ẹ̀rí nínú àwọn àsìbáàbù yẹn, àìgbàgbọ́ yé pé kí ní jẹ́ bẹ́ẹ̀, ó wà nínú tí ń kó bá wọn. Ìzáná àdáwà bẹ̀rẹ̀ ọ̀tẹ̀ ọ̀tẹ̀ ó wà nínú tí ń fa gbogbo eléwọ̀n yìí. Dájúdájú alkhawfu min alfaqr, ká máa bẹ̀rù òṣì pé bàbá na yóò tán, ó wà nínú àdánwò tó jẹ́ pé ash-shaytanu ya'idukumul faqr, èṣù ní máa ń fi òṣì dẹ́rù báyìí. Lọ́dọ̀ Ọlọ́run, Allahu ya'idukumul maghfira, Ọlọ́run àánú ìkẹ́ wà rahma, àánú lọ́lọ́run ọba tọ́jú de gbogbo ẹni tí ń ṣe dáadáa báyìí. Ìzán ó yẹ ká tún máa wò wípé kí ni o, an-nazar ila ta'ab wal mashaqqa, nínú tí ń kó bá wọn tó ń fa ilé yìí, òun náà ni kí ènìyàn kó máa rí pé wàhálà mo ṣe kí n tó kó ilé ìjọ o. Wọ́n gbé ẹbọ́dẹ bá wo òṣẹ́ tó bá wó ìyà tó bá wàhálà tó ṣe kó tó pẹran tó bá délé kò ní fẹ́ fẹ́ nìkan ẹ̀ mélòó ló jẹ́ mbẹ́. Ìzán gbogbo ilé ó yẹ ká kọjá ẹ̀, ká di ẹ̀dá tó ní àgbọ́yé wípé ihun tọ́lọ́run bá jogún fún wa, bá a bá fún èèyàn tá a bá fi ṣoore àbí tí ń bẹ lọ́dọ̀ wọn, àwọn ò gbọ́dọ̀ rò pé bóyá àfi òun ká tó gbà kú tiwa tá a mú tiwa jáde nì.
Tá a bá kọjá gbogbo òpele eléyìí, dájúdájú nígbà yẹn làtún jẹ́ èèyàn, èèyàn gidi pẹ̀lú nínú ayé. Naam, léyìí tí a fi ráǹdì rẹ̀, òun náà ni pé ọ̀nà àbáyọ rèé o láàrin ìṣẹ́jú 2: ìwà ìní àgbẹ́kẹ̀lé sọ́lọ́hun ọba, husnu zannu billah. Ẹ jẹ́ ká lọ mọ̀ pé Ọlọ́hun ọba ní í ṣe n tó ń bẹ lọ́dọ̀ ẹ̀ náà, Ọlọ́hun ló ń ṣe. Tá a bá rí bẹ́ẹ̀, ọ̀nà tá a lè gbà èyí láàjù ni ọ̀nà àbáyọ nù. Kásù lọ mọ̀ yìí pé dájúdájú èṣù ní ń dẹ́rù òṣì bá ní. Ọlọ́hun ọba ti pèsè àánú àti ìkẹ́ kalẹ̀ fẹ́nikẹ́ni tí bá ń ná. Elékejì, ká lọ́ọ́ mọ àmọ̀dájú pé ọ̀nà tá a lè gbà bọ́ lọ́wọ́ eléyìí náà ni pé kí a máa bẹ lọ́hùn ọba, ká máa ṣàdúrà, Allahumma inni a'udhu bika minal bukhl, ká máa bẹ Ọlọ́hun dáàbò bò wá, tọ́jú gbáàyà wa, mú kúrò lọ́kàn wa ìwà ahun, ìwà káfẹ́jẹ dúkìá ẹnìkejì mọ́ tiwa. Dájúdájú kí a lọ mọ̀ pé kò sí ikú wa nítòsí wa o. Ìmọ̀ rántí ikú ní gbogbo ìgbà ó wà nínú tá a lè fi kọjá eléyìí pé bá a bá ti lọ àti lọ nù. Bákan náà, ìmọ̀ ru nípa pé kí ni àwọn èèyàn tó já sí pé wọ́n ti fi dúkìá wọn lẹ̀, ká máa pé wọ́n fi lẹ̀ gbà iná sójú ọ̀nà Ọlọ́run, ta ló fẹ́ bá wọn ná níṣì sójú ọ̀nà Ọlọ́run ni? Gbogbo eléyìí ni ká tètè ṣe lójúmọmọ yẹ ká ná, ká ṣe dáadáa yìí lójúmọmọ. Bá a bá ṣe bẹ́ẹ̀, ibẹ̀ yẹn ni èrè wà o. Ká sì máa rántí ẹ̀san dáadáa tí Ọlọ́run bá fi kalẹ̀ fún gbogbo àwọn tí wọ́n bá ṣe dáadáa, ká rántí ẹ̀san aburú tí ń bẹ ńlẹ̀ fún gbogbo àwọn tí ó bá jẹ́ sí pé wọ́n kó dúkìá jọ, wọn ò fi wúlò fún àwọn ọmọ ẹ̀dá ènìyàn. Eléyìí ni ráńpẹ́ nínú àsìkò yìí tó gbà wá. Bí ó bá jẹ́ bẹ́ẹ̀, àlàyé sì tún kù tá a bá máa ṣe. Àmọ́ Ọlọ́run ọba níwọ̀n bẹ́ẹ̀ tá a ṣe yìí náà, kó jẹ́ kó wúlò fún wa, kó wúlò fún gbogbo etí tí ń gbọ́, kó ṣe wá ní àwọn tí ń gbọ́rọ̀ Ọlọ́run ọba ní àgbọ́yé tí wọ́n sì ń mú lò. Wassalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.